I like the way she do it. I like the way she do it. I like the way she do it. I like the way she do. I said I like the way she do it. She put it back into it. Then she drop it low. Then gets the dough. I said I like the way she do it. She put it back into it. Let her ass drop like my 64. I said I like the way she do it. She put it back into it. Then she drop it low. Then gets the dough. I said I like the way she do it.
Anyone in the place tonight, you don't wanna be a witness, then walk away.
Bàdó bàdẹ̀ ṣe dẹ́ lórí fàdájọ́, bàbá kó rabájọ́. Àwọn ilé òtí ẹ̀ ọ̀sùn kan tó gbé designer wọ̀. Àbájọ ẹ fojú sẹ́ẹ̀ṣì wá lánàá, olófòfó amẹ́bọ̀, onígbà tí ẹ falànà. Dewu tún nù mí lámẹ́, ìfàdí tí ń ṣòdì talent. Ẹ fẹ́ máa fara wé mi ṣe orí yín ó ti gbalẹ̀. When I speak, ẹ máa dákẹ́, ẹ máa quit, kẹlọ wáṣẹ́. Shout out to my ladies and my homies in it láwẹ́. From the swag, you go know we hold back. White agbada, ọmọ Yorùbá, see the black bands when we come through. So the fine girls when I told they want to try the bad guys. We can't initiate. Which musician do you know is having AMVCA? Eh? Ọmọdé mẹ́ta ṣeré, bad bado bades. Àrò mẹ́ta lórí beating, bad bado bades. Ọmọdé mẹ́ta ṣeré, bad bado bades. Àrò mẹ́ta lórí beating, bad bado bades. Oya bad bado bades, bad bado bades. Oya bad bado bades, bad bado bades, bad bado bades, bad bado bades, bad.